Mo fẹ́ ká wò. Then kí ni à ń pè ní mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀? Ẹnu wọn náà mo ti ń gbọ́. Ṣé ó dáa kí odidi ìmáàmù mọ́ṣáláṣí tó ń dìdì ìrun jímọ̀ jumat kó máa pa mùsùlùmí kan ní mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀? Mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀. Sínú Àlùkùránì náà wọ́n ti fààyè jáde ní àbínú àdìtì àbínú tíra àwọn àfa? Àwọn àṣà tí ò wu etí gbọ́ rárá, àṣà tí ò da, mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀. Ṣe rí iná ń jẹ́ kẹ́rù máa bà wá fa. Àwọn tó ń fi mùsùlùmí ẹgbẹ́ ara wọn wé tí ò da, mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀. Á padà rí mùsùlùmí gbẹ́gi o, bí tẹ́ ń bá bọ̀ yìí, á rí mùsùlùmí onísapá, àwọn mùsùlùmí oní omítoro, olómi ọbẹ̀. Á padà rí gbogbo ẹ̀ látẹnu yín torí pé ọ̀rọ̀ yín gan ò tí ì yé wa. Àwọn ò sì ní farabalẹ̀ fún yín. Èròǹgbà burúkú tẹ́ ẹ bá ní, àfi tẹ́ ẹ bá rìnrìn lọ́nà tó tọ́, ilé fi rọ́nà lọ. Mo kí gbogbo wa pátápátá wípé a kú ọdún, a kú ìyèdún. Ọdún 2025 tọ́lọ́run ní kó bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa láàyè tó dáa, kó bá wa pẹ̀lú ayọ̀, kó bá wa pẹ̀lú ìdùnnú, kó bá wa pẹ̀lú àlàáfíà. A dúpẹ́ fọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba gbogbo ọba, ọba tó ju ọba lọ, ọba táwọn ọba ń wárí fún. A dúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Má fi ọdún eléyìí, má fi ṣàṣemọ́ fún wa. Ẹ̀mí wa torí bẹ̀rẹ̀ ọdún yìí, àwa bẹ̀ ọ́ lórúkọ rẹ, a bẹ̀ ọ́ lórúkọ títóbi Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Fún àwọn tí Kìrìsìtẹ́nì ní orúkọ Jésù, a fi bẹ̀ ẹ́. Ní orúkọ tàwọn oníṣẹ̀ṣe, a fi bẹ̀ ẹ́. Ẹ̀mí wa tó wá rí bẹ̀rẹ̀ yìí, jẹ́ kó rópin ọdún yìí. Má wàá jẹ́ ká rí ní ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ ká rí ní ti báyìí báyìí. Àwọn ìtumọ̀ kan tí mo sọ yẹn ni wípé má kàn jẹ́ ká wà nínú ayé bí aláìsí nínú ayé. Má jẹ́ ká wà nínú ayé bí aláìwà nínú ayé. Fi wá lọ́kàn balẹ̀. Jíjẹ mímu wa, má jẹ́ kó nira. Jẹ́ kó máa wá bá wa pẹ̀lú ìrọ̀rùn ni. Àkóbá, àdábá, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀ràn ọlọ́rọ̀, ìwọ Ọlọ́run ọba bẹ̀ ọ́ ni. Má jẹ́ ká ṣe kòńgẹ́ rẹ̀ nínú ọdún yìí. Ààbò rẹ tó nípọn tó jurin lọ, dáàbò wá, dáàbò gbogbo mọ̀lẹ́bí wa, dáàbò gbogbo ọ̀ràn Yorùbá pátápátá, dáàbò gbogbo orílẹ̀-èdè yìí. Má jẹ́ ká rí wàhálà nínú ọdún yìí, má jẹ́ ká rí wàhálà nílẹ̀ Yorùbá, má jẹ́ ká rí wàhálà ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, má jẹ́ ká rí wàhálà gbogbo àgbáyé, pàápàá jùlọ níbi tí àwọn ọlọ̀tẹ̀, àwọn alákatakítí nínú ẹ̀sìn Islam tí wọ́n ń wá gbogbo ọ̀nà láti dá wàhálà sílẹ̀, láti fi ibẹ̀ gba ibẹ̀ wọlé sílẹ̀ Yorùbá lára. Àwa bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run ọba. Àwọn tí wọ́n ń pé àwọn mọ ẹ̀sìn Islam ju àwọn àáfàá yòókù lọ, àwọn tí wọ́n ń sọ wípé àwọn mọ ẹ̀sìn Islam yìí ṣe, àwọn rí àrísà rẹ̀, àwọn gbogbo tó wà ní Àlùkùránì pátápátá, tó wà ní àwọn àdíìtì, tó wà ní ọ̀rọ̀ àwọn àáfàá, àwọn tíra àwọn àáfàá tí wọ́n ṣe wípé ó yé àwọn lọ́pọ̀lọpọ̀ ju àwọn àáfàá yòókù lọ, tí wọn ò sì fẹ́ tẹríba, ọ̀kan ò fẹ́ gbàgbọ́ yé pẹ̀lú àwọn àáfàá yòókù tàbí àwọn àáfàá tó jù wọ́n lọ. Ọlọ́run kó gbé wa, kó gbé ilẹ̀ Yorùbá, kó gbé borí wọn, torí pé gbogbo ọgbọ́n òun ni wọ́n ń dá, gbogbo ọgbọ́n òun ni wọ́n ń dá, gbogbo ọ̀nà òun ni wọ́n ń rìn láti fi jẹ́ wípé wọ́n fẹ́ dárúkèrúdò sílẹ̀ ní àárín mùsùlùmí ilẹ̀ Yorùbá. Kì í wá tún ṣe mùsùlùmí nìkan o, ẹ má jẹ́ kí n tàn yín. Wọ́n fẹ́ lọ mọ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì lẹ́sẹ̀, wọ́n tún wá fa ti oníṣẹ̀ṣe dání.
Màá ṣàlàyé rẹ̀ fún wa, màá ṣàlàyé rẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ìyẹn ni wípé ẹ jẹ́ ká tún jòkó wa jókòó, ẹ jẹ́ ká tún àga tá wà lórí ẹ̀ ṣe. Bó bá jẹ́ pàpótí ni, ẹ jẹ́ ká tún ṣe. Àwa tá bá wá wà lórí ìnàró, ẹ jẹ́ ká wábì kan tó bá dáa, ẹ jẹ́ ká fìdí létí di òní ta wá. Ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká jókòó bí tá ti rẹ́yìn fìtì, torí àìjókòó ìfẹ̀yìntì ẹlẹ́gbẹ́ wípé èèyàn nàró náà ni. Ṣé ẹ rí, tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a bá wò ó láwòfín dáadáa, a rí wípé èròǹgbà láti ta ìran Yorùbá fún àwọn ẹ̀yà míì, èròǹgbà àwọn kan, àwọn àáfàá kan láti kó ìran Yorùbá lẹ́rú fún ìran míì, èròǹgbà àwọn àáfàá kan láti pa àṣà ilẹ̀ Yorùbá àti ìṣe wa àti àjogúnbá wa kí wọ́n parẹ́ pátápátá, kí wọ́n wá gbé ti àwọn àṣà, ìṣesí, ọ̀nà táwọn ìran míì ń tọ̀, kí wọ́n wá kó wá fún wa nílẹ̀ Yorùbá, kí wọ́n wá kó gbogbo àṣà tiwa ńlẹ̀, kó wá jẹ́ wípé ìran Yorùbá wọn kò ní àṣà tó jẹ́ àṣà ti Yorùbá mọ́. Yóò wá jẹ́ wípé àṣà ti Saudi, Saudi Arabia, ilẹ̀ Egypt, Cairo, àṣà wọn wá láwa máa lò nílẹ̀ Yorùbá. Àbí tí mò ń sọ kò yé wa dáadáa ni? Gẹ́gẹ́ bá a ti ń ṣègbéyàwó nílẹ̀ Yorùbá, bá a ti ń ṣe ìkómọ nílẹ̀ Yorùbá, bá a ti ń ṣe òkú àgbà nílẹ̀ Yorùbá, bá a ti ń ṣe òkú ọ̀dọ́, kọ́lọ́run má jẹ́ ká rókú ọ̀dọ́, kọ́lọ́run bá kó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó dáàbò rẹ̀ bò wá, kó sọdún yìí lọ́dún ayọ̀ fún gbogbo wa. Gbogbo bá a ti ń ṣe ètò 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 nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ń fọba jẹ nílẹ̀ Yorùbá, bá a ṣe ń fi àwọn ìjòyè jẹ nílẹ̀ Yorùbá, bá a ti ṣe ń fi àwọn lèmọ́mú àgbà fún ìlú kọ̀ọ̀kan, lèmọ́mú àgbà mọ́ṣáláṣí gbogbo agbègbè ìlú, bá a ṣe fi ń jẹ, gbogbo àwọn oyè oyè, gbogbo àwọn nǹkan mèremère tá à ń ṣe nílẹ̀ Yorùbá tó jẹ́ àṣà wa, tó jẹ́ wípé òmíì náà lè jẹ́ ti ẹ̀sìn Islam, ó lè jẹ́ ti ẹ̀sìn Christianity, ó lè jẹ́ ti ẹ̀sìn ìṣẹ̀ṣe, tó wá jẹ́ wípé àwọn àṣà yìí pẹ̀lú ẹ̀sìn ó wọnú ara wọn ní ààyè kan. Gẹ́gẹ́ bí àwọn àfáà náà ṣe sọ wípé àwọn àṣà kan wà ní àṣà ti ìran àwọn Saudi Arabia tó ní ẹ̀sìn Islam. Jẹ́ pé gbà tí ẹ̀sìn Islam dé, wọ́n nígbà wọ́n ń tí àwọn àṣà yẹn kalẹ̀, tí wọ́n ń yiri wọ́n wò síra wọn, tí wọ́n ń yẹ̀ wọ́n wò síra wọn, èwo ló dáa, èwo ni ò dáa, èwo ni ó mú ìfọ̀kànbalẹ̀ bá wa aráàlú, èwo ni ó kó àwa aráàlú lọ́kàn sókè, èwo ni ó le koko tó jẹ́ pé tá a bá ń ṣe àṣà yẹn, ìwọ̀nba èèyàn pétére ni ó máa gbádùn rẹ̀, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ni ó máa jẹ̀yà. Àṣà wo ní ń bẹ tó jẹ́ wípé tí a bá gbé yẹ̀wò dáadáa, á rí i pé ó mú ìtàjẹ̀ sílẹ̀ dání, ìyẹn ńlẹ̀ Saudi, torí pé ẹ rí i pé wọ́n láwọn oníṣẹ̀ṣe náà kọ́ pilẹ̀ ẹbẹ̀ náà, àwọn oníṣẹ̀ṣe ní wọ́n kọ́ pilẹ̀ ẹbẹ̀ kó tó di pé Ọlọ́run wá gbé àná Muhammad sallallahu alaihi wasallam, kó tó di pé Ọlọ́run gbé dìde. Gbogbo àwọn àṣà wọn yìí, ìgbà tẹ́sìn Islam wá rinlẹ̀, wọ́n wá yiri gbogbo àwọn àṣà yìí wò. Àwọn àṣà kan ń bẹ tí wọ́n ló lọ papọ̀ pẹ̀lú ẹ̀sìn Islam wípé ẹ má jẹ́ ká pàṣẹ eléyìí rẹ́, tá a bá tún ṣe, tá a fi kún tẹ̀sìn náà, yóò bára wọn mu. Ẹ wo, wọ́n ní kí àwọn Saudi bí wọ́n ṣe máa ń lo ìjáàbù yẹn, bí wọ́n ṣe máa ń bojú yẹn, wọ́n ló ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Àwọn àfáà, mo ti gbọ́ bí wàásí àfáà kan, wọ́n ló ti wà nínú àṣà wọn tẹ́lẹ̀. Kódà bí táwọn kan tún ṣe wáàsí dé tí mo tún gbọ́ dé, wọ́n ní bí wọ́n ṣe máa ń rọgbà ká ilé Olúwa yẹn ní Kaaba yẹn, wọ́n ló ti wà tẹ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ní ìhòòhò Ọlọ́run, ọmọlúàbí, àtọkùnrin wọn àtobìnrin wọn ní wọ́n máa ṣe. So gbogbo àwọn àṣà kọ̀ọ̀kan tó wà tí wọ́n rí wípé èyí tó kù díẹ̀ káàtó, wọ́n tún ṣe débi wípé ó wojú rí. Kàkà táwọn yẹn bá lọ Mọ́kà, Láti lọ tàwáfù ní Kaaba yẹn, ìtẹ́ máa ń rọgbà kálí Olúwa yẹn, kíní dúdú ríbìtì yẹn, Kaaba yẹn. Wọ́n ní láyé jọ́hun tẹ́lẹ̀ táwọn ẹlẹ́bọ bá ń ṣe, àwọn ará Mọ́kà bá ń ṣe, àwọn ará Mọ̀dínà, gbogbo àwọn agbègbè bẹ́ẹ̀ bá ń ṣe, wọ́n ní ìhòhò Ọlọ́run, àtọkùnrin àtobìnrin náà máa ń ṣe. Ṣùgbọ́n nísìnyìí, nígbà tẹ́sìn Islam dé, ẹ̀ fi ní káwọn obìnrin máa wọṣọ, káwọn obìnrin náà ká máa paṣọ mọ́rùn tó jẹ́ pé yóò bo ìhòhò wa. Ẹ kíyèsí àárín yẹn. Then tá a bá tún gbé yẹ̀wò náà, wọ́n ní ìjáàbù lílò, wọ́n ló ti wà tẹ́lẹ̀ látàyè ìgbà àwọn oníṣẹ̀ṣe, wọ́n ló ti wà. Wọ́n nígbà tẹ́sìn Islam náà tún wá dé gbà, wọ́n tún gbé yẹ̀wò wípé, ah, kíní yìí lóòótọ́ tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n bá ń ṣí orí kalẹ̀, àwọn ọkùnrin míì tí ń wá ìyàwó tí wọ́n fẹ́ fẹ́, àwọn ọkùnrin míì tí wọ́n fẹ́ fobìnrin ṣe sìná, àwọn ọkùnrin míì tí wọ́n fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀ sóbìnrin kan bóyá kó kàn fi ṣe yẹ̀yẹ́, wọn ò ní bá ṣe àgbèrè o, but wọ́n kàn fi ṣe yẹ̀yẹ́, wọ́n mú ṣeré. Ìyẹn tí wọ́n bá rí ojú rẹ̀ níta. Oríṣiríṣi wàhálà, oríṣiríṣi rúkèrúdò ni máa dálẹ̀. Àkọ́kọ́, ẹ rí wípé oyún ẹ̀sín ó pọ̀ ńta, oyún ẹ̀sín yóò pọ̀ ńta. Then a ní dá ẹni tó wà nílé ọkọ, a ní dá a mọ̀, tàbí ẹni tó jẹ́ èèyàn Ọlọ́run tó dúró tọlọ́run, ó lè má tíì lọ́kọ ṣùgbọ́n ó dúró tọlọ́run wípé bí èèyàn bá tiẹ̀ pè òun fúnrọ̀ àfẹ́rẹ́ ni àfẹ́rẹ́ ni, yóò jẹ́ wípé ọ̀nà àpọ́nlé ni ó gbà pé òun, kì í ṣe pé yóò kàn pé òun ní pé wípé òun rí aṣẹ́wó kan tóun fẹ́ bá ṣe, òun rí nàbì kan tóun fẹ́ mú mọ́lẹ̀ pápàpá, òun rí ọmọ olóṣó kan tó ń kàn fẹ́ fòjé jẹ́ kóun gbé wọ yàrá, kóun lù ú pọ́npọ́n, kóun sì tì í jáde. Kò ní jẹ́ pé irú yẹn. So wọ́n á gbé yẹ̀wò gẹ́gẹ́ bá àfáà yẹn ṣe wá sí wípé wọ́n gbé yẹ̀wò pé eléyìí náà bá ẹ̀sìn mu, ẹ má jẹ́ ká parẹ́. So àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn náà wá wà tó jẹ́ wípé wọ́n ti ń ṣe bọ̀ látẹ̀yìn tí wọn ò parẹ́. Àwọn míì tí wọ́n ń ṣe bọ̀ látẹ̀yìn nínú àṣà wọn tẹ́lẹ̀ tó jẹ́ wípé wọ́n rí wípé ó kù díẹ̀ káàtó, ibi tó wá kù díẹ̀ káàtó yẹn, ibẹ̀ lẹ̀sìn Islam tún ṣe ní irú rírọ gbaka ilé Olúwa yẹn ní hòhò. Islam ní ká máa fi aṣọ bora gẹ́gẹ́ bá àfáà yẹn ṣe ṣe wá sí yẹn. Kí mo sáré fàyọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà wọn láwọn èyí tó dáa, wọ́n ní kí wọ́n máa bá a lọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n rí wípé ó mú ìtàjẹ̀ sílẹ̀ dání, ó mú ìtàjẹ̀ sílẹ̀ dání lọ́nà kan àbọ́nà kejì. Àwọn àṣà kan tó mú pé kéèyàn máa kúnlẹ̀ láti máa pe nǹkan míì lọ́lọ́run. Àwọn àṣà kan tó jẹ́ pé ó fara pẹ́ wípé kéèyàn ó nígbàgbọ́ nínú ẹnìkan tó bá ti kú, ká fẹ́ máa bọ́, ká fẹ́ sọ ọ́ di Ọlọ́run wa. Ṣùgbọ́n àwọn àṣà yìí ni wọ́n ní wọ́n parẹ́ pé àwọn ò fẹ́ mọ́. So n tó jọmọ́ Ọlọ́run, ká mọ Ọlọ́run lọ́kan, ká sì mọ̀ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun ni òjíṣẹ́ rẹ̀. Wọ́n sẹ́ àwọn àṣà kan kù, wọ́n pa àwọn kan rẹ́. Ẹ wá jẹ́ ká fi, gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ lọ, ìlú tó jẹ́ wípé àwọn gangan ni wọ́n ní ẹ̀sìn Islam, ibẹ̀ ló ti originate wá, ibẹ̀ ló ti wáyé, ibẹ̀ ló ti wáyé. Ìlú yẹn ń sìn yìí, a ní orílẹ̀-èdè yẹn ń sìn yìí, bí wọ́n ṣe ń ṣe, wọ́n ka àṣà wọn kún, wọ́n ka ìṣe wọn kún. Wọ́n torí pé ẹ̀sìn Islam dé, gbogbo àṣà tí wọ́n ní pátápátá, wọ́n á cancel rẹ̀. Kódà mo tún ti gbọ́ wàásí kan rí tí wọ́n níbi àdíyàtì Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí àáfàá kan fi ṣe wàásí rí wípé nígbà tí ẹnìkan di tọ́wẹ̀ sínú ẹ̀sìn Islam, ìyẹn ẹlẹ́bọ ni wá jẹ́ alágbára gan, ó jẹ́ jagunjagun gan tó ní agbára gidi. Wọ́n nígbà tó gba ẹ̀sìn Islam, lára àwọn ẹrù rẹ̀ tó jẹ́ nǹkan òòṣà, nǹkan ẹlẹ́bọ tí wọ́n ń lò tẹ́lẹ̀, wọ́n ní tí wọ́n bá gbé eléyìí yẹ̀wò, Ànábì ò ní kún ojú eléyìí ná. Tí wọ́n bá gbé eléyìí, wọ́n ní ká Ànábì ò ní kún ojú eléyìí ná. Wọ́n nígbà tó débi àwọn kan, Ànábì ní, "Ah, ẹ má ju eléyìí ná, yóò wúlò fún wa. Ẹ má ju eléyìí ná, yóò wúlò fún wa." Àwọn nǹkan yẹn tó wá jẹ́ lèmi ọmọ ni mi ò rántí mọ́. Ń fi ń yé wa wípé nínú nǹkan àwọn ẹlẹ́bọ gangan, wọ́n ní Ànábì tọ́ka sí àwọn nǹkan kan ń bẹ̀ wípé, ah, ẹ má tẹ́nìyẹn ní o, nígbà tẹ́nìyẹn tó wẹ̀ sínú ẹ̀sìn Islam, wípé ẹ má sọ eléyìí ná. Bí wàhálà bá dé, á fi eléyìí kojú rẹ̀. Bí wàhálà bá dé, á fi eléyìí kojú rẹ̀. Àwọn nǹkan yẹn tó wá jẹ́ lèmi ò rántí mọ́. Ẹ wà àárín yẹn sìn. Ẹ rí i pé àwọn tó ní ẹ̀sìn Islam gangan, Àwọn mú un nímú wípé wọn à fi ba ìran tiwọn jẹ́, wọn à fi ba àṣà wọn jẹ́ completely, wípé àwọn gbé gbogbo àṣà wọn pátápátá, àwọn dànù, àti ń tọ́ da àti ń tí ò da, kó wá fi ọ̀tẹ̀ bọ́ wípé ẹ rẹ́ gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ẹsẹ̀ form ti ẹ̀sìn Islam náà. Tẹ́ bá tún wá form tẹ̀sìn Islam náà, tún wá rí wípé ara àwọn nǹkan tí wọ́n dànù tó yẹ kí wọ́n yọ àwọn nǹkan kọ̀ọ̀kan lẹ̀ náà ni wọ́n tún padà tún máa ṣe. Tó ló fi jẹ́ àwọn onílàákàyè, àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀, àwọn olóye, àwọn tọ́lọ́run mí sí ní fi gbé yẹ̀wò síra wọn. Ìgbà wọn dẹ̀ gbé yẹ̀wò, wọ́n rí wípé àwọn táwọn ń bá lọ, táwọn kọ̀ọ̀kan táwọn mú bẹ́ẹ̀, ọba ẹ̀sìn mu, àlàáfíà àwọn ọmọ ẹ̀dá gangan ọba alára mu, tí ò ní jẹ́ wípé yóò kó bá wọn kan, yóò mú àǹfààní bá àwọn kan. Ẹ wá wo ti ilẹ̀ Yorùbá, ibi tí ilẹ̀ Yorùbá dé nísìnyí, tí àwa tí a jẹ́ Yorùbá gangan lásìkò tá a wà yìí, ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀sìn. Àwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀sìn, ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀sìn Islam, ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀sìn Christianity, ẹ jẹ́ ká gbàgbé nípa ẹ̀sìn oníṣẹ̀ṣe. Ṣé rí, tá a bá gbàgbé nípa ẹ̀sìn ńlá fi lè rí ogun yẹn jà lájàyè, ńlá fi lè rí ìjà lájàṣẹ́gun, torí wípé àwọn alákatakítí inú ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn ni wọ́n fi ń bojú. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ni wọ́n ń pariwo, ẹ̀sìn Islam ni wọ́n ń kígbe ní gbogbo ìgbà, ẹ̀sìn Islam ni wọ́n sọ pé àwọn ń jà fún ni wọ́n ń kígbe. Ẹni tó bá wá gbọ́ pé ah, wọ́n ń jà fẹ́sìn Islam ní, tí wọ́n ń kígbe Ọlọ́run ọba, tí wọ́n ń kígbe Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n ń kígbe àwọn àfáà, àwọn tí ó bá wá farabalẹ̀ dáadáa kí wọ́n gbé yẹ̀wò, ẹ wá rí wípé àwọn náà tẹ̀lé wọn. Tí wọ́n bá wá tẹ̀lé wọn lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n padà wá rí wípé alábòsí ni àwọn eléyìí, wọ́n kàn ń kígbe Ọlọ́run, wọ́n ń kígbe Ànábì Muhammad sallallahu alaihi wasallam ni. Ètò tó wà nílẹ̀ yìí ń sìn, ètò tó jẹ́ wípé a gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́ papọ̀, because gbígbé tí ẹ ń gbé bọ̀ wáyé ń sìn yìí, ẹ rí i pé Ògbómọ̀ṣọ́ ni wọ́n fi ń lo ọgbọ́n láti bẹ̀rẹ̀. Tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a wò ó fínífíní, láì fi kèéta sí i, láì fi ìkórìíra ọmọnìyàn sí i, a rí i wípé rúkèrúdò ni wọ́n fẹ́ dálẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, wàhálà gidi òun ni wọ́n fẹ́ fi lọ́lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ìjà tí ó ní bẹ̀rẹ̀ tí ò ní níparí òun ni wọ́n fẹ́ fi lélẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ wípé tá a bá wá gbé yẹ̀wò dáadáa, ìlú Ògbómọ̀ṣọ́ gangan ni àwọn alákatakítí ẹ̀sìn yìí ni wọ́n fẹ́ gbà wọ ilẹ̀ Yorùbá, òun ni wọ́n fẹ́ gbà wọ ilẹ̀ Yorùbá o. Ń sì ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ rí wípé ẹni tó bá ṣàkíyèsí ọ̀rọ̀ oyè lèmọ́mù àgbà nílùú Ògbómọ̀ṣọ́, tó bá tẹ̀lé dáadáa, ọ̀ àwọn tọ́lọ̀ ní pé ó hàn sí látòkè délẹ̀, tá à ní fi kẹta sí, tá à ní fi wípé a nífẹ̀ẹ́ gun kan ju gun kan lọ, ọ̀ à ń fẹ́ ẹnìkan ju ẹnìkan lọ, tá à fi sí, tá à fi tẹ̀yàmẹ̀yà tàbí wípé ìkórìíra ọmọnìyàn, ìkórìíra ọmọnìyàn tí a ò fi sí, a rí wípé oyè lèmọ́mù àgbà nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ní ìdílé wọn fi ń yàn bọ̀ látẹ̀yìn, ìdílé òun ni wọ́n fi ń yàn bọ̀ látẹ̀yìn. Bí a sì ṣe ń gbọ́ gan, wọ́n ló tó ìdílé bíi mẹ́fà, around mẹ́fà náà wọ́n pè tí wọ́n ní wọ́n ń jẹ oyè lèmọ́mù àgbà nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní kí ìwà ìpẹ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ń sìn o, wọn tó bírù mi yìí látọdún tó ti pẹ́ sẹ́yìn. Kódà bí mo ṣe ń wò gan, wọ́n ní bóyá yóò fẹ́ tó 1,000 years, yóò fẹ́ tó 1,000 years, around 1,000 years sẹ́yìn ni wọ́n ti ń lo oyè lèmọ́mù àgbà kún ọmọ èèyàn ní ìdílé. Then àwọn ìdílé tí wọ́n ní wọ́n fún ní agbára, tí wọ́n fún láǹfààní láti máa jẹ oyè lèmọ́mù àgbà nílùú Ògbómọ̀ṣọ́, kì í ṣe pé wọ́n kàn ṣàdédé mú wọn, kì í ṣe pé wọ́n ṣàdédé yàn wọ́n, kì í dẹ̀ ṣe pé wọ́n kàn fojú wò wípé ah, àfáà eléyìí, àfáà lélẹ́yìí, ẹ̀ ìwọ máa joyè, ìwọ máa joyè. Rárá, wọ́n ló ní ipa rere tí àwọn àáfàá títí ń sin Ọlọ́run bọ̀ látàyè ìjọ́un, tó gbà fọlọ́run, tó gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tí ẹ sì wá ń fi ìmọ̀ wọn, ọlá wọn, iyì tọ́lọ́run fún wọn, Ìkẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ń bẹ lára wọn, tí wọ́n fi ń sin ìlú, tí wọ́n fi ń sin ọba, tí wọ́n fi ń sin gbogbo aráàlú pátápátá, tó fi jẹ́ wípé wọ́n mú ìdàgbàsókè bá ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ lápapọ̀. Kódà mi ní tàn yín, kì í ṣe ìlú Ògbómọ̀ṣọ́ nìkan gangan ni, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Wọn ló dàbí ẹni pé ìdílé ìdílé ni wọ́n fi ń yàn ní gbogbo ilẹ̀ Yorùbá látẹ̀yìnwá lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ yìí. Ẹ̀yin wá máa wò ó, wọ́n ti ń jẹ́ bọ̀ látẹ̀yìn nílùú Ògbómọ̀ṣọ́ tí ò fa wàhálà. Wọ́n ti ń jẹ oyè yìí bọ̀ tí ìdílé kan ó jẹ, wọ́n bá wọn dúpẹ́, wọ́n bá wọn yọ̀, wọ́n tún lé wọn tẹ́ mọ̀ pé kò sí bí wọ́n ṣe fẹ́ pẹ́ láyé tó, yọ padà kú náà ni. Ìgbẹ́ni wọn bá ṣègbésẹ̀ tán, wọ́n tún yan ìdílé míì, ìdílé míì náà tún jẹ́, ìdílé míì náà tún lò lọ gbọọrọ. Tẹ́nìyẹn náà bá tún ṣiṣẹ́ ńlẹ̀, wọ́n tún yan ìdílé míì. Bí wọ́n ṣe ń tò lẹ́yọ ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, tí wọ́n bá wá tò yíká ìdílé tán ti bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ ni, tí ìdílé tó kẹ́yìn bá ṣe tiẹ̀ tán, wọ́n tún wá padà sí orí ìdílé ni. Wọ́n ní kò fàjà, kò fa wàhálà, kò fa rúkèrúdò, kò sì fa gbọ́nmi sí omi ò tó látìgbà tí ọdún gbére tí a ti ń ṣe bọ̀ wá. Kódà wọ́n ní àwọn lèmọ́mù tó ti ń jẹ́ bọ̀ látẹ̀yìn níwájú Ọlọ́run ọba àtẹnìyàn, wọ́n ní kò sí pòfẹ́sọ̀ nù wọn, wọ́n ní kò sí mástà nù wọn. Kódà wọ́n láwọn míín wà tó jẹ́ wípé wọn ò kàwé rárá, tó jẹ́ pé èdè Yorùbá àti èdè Árábù, Arábíìkì tí wọ́n fi ń jọ́sìn inú ẹ̀sìn Islam, tí wọ́n fi ń ka Alukuran, tí wọ́n fi ń ka àdìsí, tí wọ́n fi ń ṣe wáàsí, méjèèjì péré lásán ni wọ́n mọ̀. Wọ́n nílùú wa túbà, ìlú tùsẹ̀. Then iṣẹ́ ni ìdílé kọ̀ọ̀kan tí ọba yàn wípé ìwọ máa wà lára àwọn tí ó máa joyè lèmọ́mù àgbà, ìwọ wà lára àwọn tí ó máa joyè lèmọ́mù àgbà, ìwọ wà lára àwọn tí ó máa joyè lèmọ́mù àgbà. Iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀, Ọlọ́run ni wọ́n sìn débẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìkẹ́ àtọ́là kó máa bẹ́ni ńlá, kó máa bẹ́ni yìí, kó máa bẹ́ni àpọ́nlé títí láéláé. Anabi Muhammad ni wọ́n tẹ̀lé, ọ̀rọ̀ Anabi Muhammad ni wọ́n tẹ̀lé, ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n tẹ̀lé, òfin Ọlọ́run ni wọ́n múṣẹ. Tíra táwọn àáfàá kọ̀ọ̀kan ṣe é rí wípé tá a bá wò dáadáa, àlùbáríkà ń bẹ lára àwọn àáfàá jọ̀hún dáadáa, àlùbáríkà sì ń bẹ lára àwọn àáfàá tìsín náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra tí wọ́n ṣe sẹ́yìn láyé jọ̀hún, ń rò pé lèmọ́mù kan ó lọ yunifásitì tó gba pòfẹ́sọ̀ kó tó di pé ń tẹ wọ́n ń ṣe gbogbo àwọn tíra tí wọ́n ń ṣe jáde yẹn ni. Àwọn tíra yẹn ò wá lè tí, wọn ò lè tí o, torí wípé ọ̀rọ̀ ìjìnlẹ̀ ìmísí Ọlọ́run ba ní tí ń ṣẹlẹ̀ nínú ayé gangan, ìrírí tí ń ṣẹlẹ̀ nínú ayé tí wọ́n á fi inú kan ọkàn kan gbé sílẹ̀ tí kò sí kẹtanu rẹ̀ ní wọ́n fi kọ gbogbo àwọn tíra yìí kalẹ̀. Ẹ wá gbogbo àwọn tíra yìí náà ni wọ́n fi ń kọ́ àwọn tó láwọn lọ pólì, àwọn lọ yunifásitì, àwọn gba pòfẹ́sọ̀, àwọn gba mástà láyé òde òní yìí, kó tó di pé wọ́n tún ń ṣe àwọn míì kún láwọn àfáà tó wà láyé ńsìn yìí. Ṣe rí wípé ẹ̀sìn Islam ó jẹ́ ẹ̀sìn tó dáa. Bí wọ́n ti wá ń bá a bọ̀ látàyè jọ̀hún, gbogbo àwọn lèmọ́mù tí wọ́n ń jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́ nídìílé kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ nínú ìtàn tá a ṣe ń gbọ́ lẹ́nu àwọn tó ní ìlú Ògbómọ̀ṣọ́, tó bá kàn dílé kan, ọba ní ń fi wọ́n jẹ oyè lèmọ́mù, ọba ní ń gbé ọ̀pá àṣẹ lé wọn lọ, ọba tó bá wà lórí ipò nígbà náà. Kọ́dẹ̀ mọ́ jẹ́ kí n tàn yín, wọ́n ní ìdílé tí ẹ̀sìn ọba tí ẹ̀sìn Islam bẹ̀rẹ̀ lójú rẹ̀, wọ́n ló níṣẹ̀ṣe ni nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n lọ́bọ oníṣẹ̀ṣe yẹn gangan, òun ló wá gbogbo ọ̀nà tí mọ́ṣáláṣí fi hù ń bẹ̀ yẹn. Ìyẹn mọ́ṣáláṣí ọjà, mọ́ṣáláṣí Jímọ̀ ọjà Àgbó yẹn, wọ́n lòun lọ wá ọ̀nà tí mọ́ṣáláṣí fi hù ń bẹ̀, òun ló fi lèmọ́mù jẹ. Ìgbà lèmọ́mù yìí ń jẹ tán, ọba náà ní fi wọ́n jẹ bọ̀ lẹ́yọ ọ̀kan èjì, ẹyọ ọ̀kan èjì, bí wọ́n ṣe ń bá a bọ̀ láti ìgbà yẹn tí ò rújú, tí lèmọ́mù kankan kò sì dìde rí látàyè ìjọ́un. Àǹfààní tí ìyàtọ̀ tó tún wà níbi lèmọ́mù tìsín yìí àti lèmọ́mù àwọn ìjọ ni pé ọ̀pọ̀lọpọ̀ lèmọ́mù tó jẹ láyé ìjọ́un, wọn lágbàlagbà ń gbogbo wọn. Àgbàlagbà ni wọ́n, wọ́n dàgbà, wọ́n yé ṣe ọ̀dọ́ pọ́nbélé pé ó níbi tí ọjọ́ orí dé nígbà yẹn. Wọn ò wá tako ọba, wọn ò tako mọ́ṣáláṣí, wọn ò tako ìlú, wọn ò sì tako àwọn àáfàá yòókù. Wọ́n jọ ń ṣe nírọ̀rùn, wọ́n jọ ń ṣe pẹ̀lú àlàáfíà bọ̀ ni, tí sì ń yẹ ìlú Ògbómọ̀ṣọ́. Bí wọ́n ṣe ń gbé, bí ọba kan ẹ̀ lèmọ́mù kan ṣe ń jẹ tí wọ́n fi ń jẹ, tí ń ṣiṣẹ́ ni wọ́n fi lèmọ́mù míì jẹ.
So tábà wá ń kà bọ̀ nísìnyí wípé lèmọ́mù mélòó ló ti fẹ́ jẹ l'Ógbómọ̀ṣọ́, ah, n rò pé yóò ti fẹ́ ju mẹ́fà sí méje lọ. Bí mi ṣe wò gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ nínú ìtàn, yóò ti ju mẹ́fà sí méje sí mẹ́jọ gan lọ tó ti jẹ nílùú Ògbómọ̀ṣọ́, tí ò fa rúkèrúdò, tí ò fa wàhálà, tí kankan ò sì dìde ní dìde wípé ọba kọ́ ló ní mọ́sálásí, ọba kọ́ ló fòun jẹ, ọba yìí ṣáájú aṣíwájú fóun, àwọn ò lè tẹríba fún ọba, ọba ọmọ dá tiẹ̀ ṣe, àwọn ọmọ dá tàwọn ṣe ni. Wọ́n ní kò ṣẹlẹ̀ rí. Àwọn tá a sì ń wí yìí, àwọn àgbàlagbà ni wọ́n. Bọ́ba ṣe dàgbà lèmọ́mù náà dàgbà. Wọ́n yìí ṣe ọmọ kékeré nínú ayé, wọ́n yìí ṣe ọmọ kékeré nínú wọn nínú mọ̀. Dẹ́ńtà bá gbé yẹ̀wò dáadáa, ẹní àlùkùránì Ọlọ́run ọba kò yàtọ̀ wá látàyè gbèrègbèrè lọ́hùn tó fi dìsẹ́yìí pé kò yàtọ̀. Àlùkùránì tó sì wà nílùú èbó, tó wà ní Cairo, ńlọ wà ní ilẹ̀ Yorùbá ń bì náà, gbogbo ilẹ̀ káàkiri ayé, pálùkùránì ò yàtọ̀, ọ̀rọ̀ náà rẹ̀ ò sì yàtọ̀. Èdè tí òǹkálukú ń gbà sọ jáde ní túmọ̀ rẹ̀ sédè tiwọn ńlọ yàtọ̀, ṣùgbọ́n kankan náà ní gbogbo ẹ̀ túmọ̀ sí tá a bá wo gbogbo ẹ̀ lọ. Kí wá ló dé sáwà sọ pé àwọn lèmọ́mù tó ti jẹ láyé John l'Ógbómọ̀ṣọ́, ṣé wọn ò mọ kéwú ni? Kí wá ló ti dé tá a sọ wípé àwọn lèmọ́mù tí wọ́n ti ń jẹ bọ̀, tí wọ́n ti kú, tí wọ́n ti ṣègbésẹ̀, tí wọ́n ti pẹ́, tí wọ́n ti ń jẹ bọ̀, tí ọ̀kan ń kúrò lórí oyè, ọ̀kan ń bọ́ síbẹ̀, ọ̀kan ń kúrò níbẹ̀, ọ̀kan ń bọ́ bẹ́ẹ̀ ni, ọ̀kan ń kúrò níbẹ̀, ọ̀kan ń bọ́ bẹ́ẹ̀, tí èsì 1000 years sísẹ́yìí, táwa sọ pé àwọn èèyàn ò mọ àdìtì ni? Táfẹ́ sọ pé tíra táwọn àáfàá ṣe jáde sírú wọn náà kà á ni, àbí wọn ò mọ̀ túmọ̀ àlùkùránì yìí tó? Àbí táfẹ́ sọ wípé bí wọ́n ti ń ka tíra láyé jọ̀hún, ṣé fake ni? Ṣé tìsín yìí tòde òsì tòde òní yìí, gbà tí yunifásitì dé, tí wọ́n ń gba master, gba professor yìí ní original ṣẹ̀ṣẹ̀ tó dé ni? Ẹ má jẹ́ ká tanra wa jẹ, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ̀rín ó yàtọ̀ láti ilẹ̀ wa níbi tó fi dé lóyìnbó. Bẹ́ẹ̀ ni ẹkún náà sì yàtọ̀. Ọlọ́mọ jẹ́ ká rọ́rọ̀ ẹkún. Bí wọ́n ṣe ń sunkún lọ́dọ̀ wa níbí náà wọ́n ń sunkún nílùú òyìnbó. Bí wọ́n ṣe ń pè ń cry lọ́hùn làwọn náà ń pè lẹ́kún, bí nǹkan kan náà ni ló túmọ̀ sí. Ọ̀nà tá à ń gbà sọ ń lọ yàtọ̀. Ẹ̀wà àárín yẹn ń sìn yìí. So wọ́n wá fi ń yé wa wípé àwa gan rí nínú ìtàn wípé àwọn lèmọ́mù tó ti jẹ láyé ìjọ́un, wọ́n mọ kéwú, wọ́n mọ àlùkùránì látòkè délẹ̀, wọ́n mọ̀ ọ́ lórí, wọ́n mọ àdìtì ìwé àwọn tíra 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 àwọn àáfàá tá à ń pariwo ní ara wọn náà lọ kọ gbogbo tíra yìí kalẹ̀. Tíra tí èyí àwọn àtòdì òní ìsìn tá a dé bá tọ́pọ̀lọpọ̀ ọmọ àwọn tó kọ́ tíra lágbájá, tíra lágbájá, tí wọ́n sì fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àgbáyé, tí sì ń wúlò fún wa. Kí ló dé tá a da ìmọ̀ ọpọlọ àwọn ẹni, làákàyè wọn, ọgbọ́n wọn tí wọ́n kó jọ sínú tíra yẹn, kí ló dé tá a da gbogbo ẹ̀ nù, ká wípé kò dáa, ká wípé kò sí ẹ̀kọ́ ńbẹ̀, kò sí làákàyè ńbẹ̀, kò sọ̀rọ̀ ọgbọ́n, kò sọ̀rọ̀ òye ńbẹ̀? A lè dànù torí pé ẹ̀kọ́ ìmọ̀ tó ti wà látàyè jọ̀hún ń tún solo sí i ni, tún dàgbà sí i ni. Ẹwà àárín yẹn ń sìn, ìmọ̀ yẹn ò lè tí. Gbogbo àwọn tíra tí wọ́n kọ́ lẹ̀ yẹn kò lè tí, kò lè tí rárá, kò lè bàjẹ́, ọ̀rọ̀ inú rẹ̀ ò dẹ̀ lè yingin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làdíìsì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni alukuran. Sáwà sọ yìí pé àwọn lèmọ́mù tó ti jẹ́ ní Ògbómọ̀ṣọ́ látàyè jọ̀hún wípé fake ni wọ́n, pé tó àwọn òde òní tẹnu àwọn tó ṣẹ̀ jẹ́ lóde òsí ní ayé tá a wà yìí sí àwọn lòríjínà, torí pé wọ́n ti lọ iléèwé. Ojúdẹ̀ wa ti rọ́. Ẹ rí wípé tíra táwọn àáfàá yìí ṣe kalẹ̀ látàyè jọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ tíra náà wọ́n ni à ń lò fún wọn school, wọ́n sì tún ń lo àwọn tíra wọn dìsẹ́yìí, tó jẹ́ wípé wọ́n fi ń kọ́ wọn ní ẹ̀kọ́ àti ilé ẹ̀kọ́ kékeré àti ńlá àti tààrin. Ìyẹn nípa ìtẹ̀sìn Ìsìláàmù ni wọ́n fi ń kọ́ wọn àti ilé àwọn ilé kéwú káàkiri. Kí ló dé tí àdá wọn tíra yìí nù ká pa àwọn tó ṣe ìmọ̀ wọn òkun tó fi wá jẹ́ wípé nígbà tó dorí oyè ẹ̀ tí lèmọ́mù dorí wípé professor ni ó jẹ́, master ni ó jẹ́, doctorate ni ó jẹ́, ìní ẹ̀sìn Islam wa fẹ́ máa forí sọlẹ̀? Ẹ̀sìn Islam ò sì lè forí sọlẹ̀, ẹ̀sìn Islam ò lè dàrú, ẹ̀sìn Islam ò fìgbà kan yẹngẹ, kò sì ní yẹngẹ. Ọ̀rọ̀ nu alukuran, ọ̀rọ̀ nu àdìtì, ọ̀rọ̀ nu àwọn tíra àwọn àfáà yẹn kò sì lè bàjẹ́ láéláé, torí wípé kí ni? Òtítọ́ àtòdodo ni wọ́n fi gbé kalẹ̀. Àwa tá à ń pa agbọ́n jura wa lọ, àwa tá à ń pé agbọ́n ju Ọlọ́run lọ, àwa tá à ń pé agbọ́n ju Anabi Muhammad sallallahu alayhi wa sallam lọ, àwa láàkì sọ̀rọ̀ wa. Ìyẹn àwa tá à ń sọ wípé lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ Ìgbó ti kàwé tó kéwú láì fi ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ gun orí oyè.
Ẹ̀wà àárín yẹn ń sìn yìí, táwa múra kankan wípé kò ní kú ń bẹ̀, àwa látún wà wá ṣe, àwa látún wà wá ṣe o, àwa látún èrò wa pa, torí wípé ẹ wo oyè tí wọ́n ti ń jẹ bọ̀ látọdún gbére sẹ́yìn, tí wọ́n ti ń jẹ bọ̀, tí ò sí wàhálà, tí ò sí fìtínà láàrin àwọn tí ó kàwé tó bẹ́ẹ̀ àbí tí ò tiẹ̀ kàwé rárá, tó wá di orí ẹyọ kan péré tó kàwé. Ẹ wá wò lú Ògbómọ̀ṣọ́ bí wọ́n ti fẹ́ dàrú. Wọ́n fẹ́ ní o, Ọlọ́run nígbà fún wọn. Ẹ káàárọ̀. Ọlọ́run nígbà fún wọn rárá, torí wípé àníyàn wọn, ọkàn wọn, àníyàn wọn, Ọlọ́run ti rí èrò wọn, Ànábì Muhammad náà ti rí, ó ti mọ̀ á. Àwọn àáfàá tó sì jáfa ẹni re, àwọn ẹ̀fẹ̀, àwọn àáfàá ẹni ọlá ẹni yìí tí wọn ò gbè lẹ́yìn irọ́, tó jẹ́ wípé òtítọ́ òdodo òun làwọn dúró lé lórí. Ẹ má jẹ́ ká tanra wa, àwọn náà dúró lórí òtítọ́ dìsín, ṣùgbọ́n àwọn tó jẹ́ onírọ́, àwọn mọ̀nàfìkì, àwọn ìkà àárín wọn lọ́pọ̀, àwọn lọ́pọ̀. Bí ẹ bá ṣe pé ọlá wípé àwọn àáfàá gidi tí wọ́n dúró lórí ẹsẹ̀ wọn pé ẹ̀sìn Islam ò ní ṣubú, àdìtì ò ní bàjẹ́, tíra àwọn àáfàá ò ní yingin, ẹ sì ní mú orí kunkun tiyín àbí àǹfààní tẹ̀yìn ń lé, owó tẹ̀yìn ń lé, ọrọ̀ tẹ̀ ń lé, orúkọ tẹ̀ ń lé, ìbàjẹ́ tẹ̀ ń lé, ẹ̀ ní fi dẹ̀ ẹ̀sìn Islam wò, ẹ̀ tí ẹ̀ lè dáwó ni orúkọ ara yín òun lè bàjẹ́. Àwọn ni wọ́n á dúró ṣinṣinṣin. Ẹ wá rí i pé àwọn alákatakítí yìí wọ́n pọ̀ jù wọ́n lọ, wọ́n pọ̀ jù wọ́n lọ. Ẹ rí i pé tí wọ́n bá wá jà lọ jà bọ̀, ìkànnì wọn ti lọ tọrọ àforíjìn lọ́dọ̀ bàbá wa ẹnilẹ́ni yìí, àfa ńlá ńlá Almudir Markaz. Ó lọ tọrọ àforíjìn yẹn, Yínúsọ̀ Jágbó, ó lọ tọrọ àforíjìn pé gbogbo rúkèrúdè tóun ń ṣe, gbogbo ìwà àbàjẹ́ tóun ń ṣe sí wọn, ó lọ tọrọ àforíjìn. Tí èèyàn ọba ṣẹ̀só lè lọ tọrọ àforíjìn lọ́dọ̀ èèyàn, kó dìde kúrò nílùú Ògbómọ̀ṣọ́, kó sì gbé kó lọ, kó lọ tọrọ àforíjìn ńbẹ̀. Ṣe rí wípé n tí wọ́n ń ṣe, àwọn náà mọ̀ wípé kò dáa. Ìdí nìyẹn tí gbogbo wa fi dìde, àtẹni tó kéwú, àtẹni tí ò kéwú, ní mo dẹ̀ fi ń pariwo fún wa wípé ọ̀rọ̀ tí wọ́n fẹ́ dá kalẹ̀ yìí, káwa Kìrìsìtẹ́nì ká ṣe làákàyè, káwo oníṣẹ̀ṣe ká gbọ́n, torí wípé kí ni wọ́n fẹ́ fi, wọ́n tiẹ̀ fi kọ́ bàbá wa àpèrè Ṣọ̀ún, bàbá wa HIM, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, lè mọ́ mú àgbà pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Wọ́n ti fi ọ̀rọ̀ ń kọ́ bàbá lọ́rùn. Ṣe mọ̀ pé Kírísítẹ́nì ni bàbá ẹ̀ mọ́ gbàgbé. Ó wá ti di pé Kírísítẹ́nì ló fẹ́ yọ mùsùlùmí lóyè. Ẹgẹ́ta àárín yẹn sìn, tó lè jẹ́ pé ntọ́ wà ńlẹ̀ tá a ti ń sọ ní gbogbo gbà tá a tún lè fàágùn mọ́ láàrin ẹni pé òun pẹ̀lú ẹ̀tẹ̀ mọ̀lẹ́bí tó lòun ti wá ilé ẹbí Ayílára, àwọn ni wọ́n ní kàtàkàtà, àwọn ni ẹni kì í sọmọ nílé àwọn, pé kó wá yànnàná ara rẹ̀, kò sí ra rẹ̀ yànnàná. Ẹ má jẹ́ ká pẹ́ jù lórí ìyẹn àti sọ́lá ìmọ̀ye gbà. Ẹ wá wo àárín yẹn sìn, gbogbo wọn á fi òtítọ́ kalẹ̀, wọ́n fi òdodo kalẹ̀ sẹ́gbẹ́ kan. Ibẹ̀ ni ẹ̀rọ àwọn àfa onímọ̀nàfìkì yẹn ni ló ti ń bẹ́ ní gbogbo ayé ti ń bẹ̀rù wọn. Kì í ṣèmi nìkan ní ń bẹ̀rù wọn o, ọkùnrin ń bẹ̀rù wọn, obìnrin ń bẹ̀rù wọn, àwa ọmọdé ń bẹ̀rù wọn, àwa àgbàlagbà ń bẹ̀rù wọn, torí wípé kíni, àwọn àáfàá gan ń bẹ̀rù wọn, àwa tá a ka kéwú gan ń bẹ̀rù wọn, torí wípé Ọlọ́run má jẹ́ ká rógun, Ọlọ́run má jẹ́ ká rógun, Ọlọ́run má jẹ́ ká rógun lẹ́ẹ̀kan sí i. Mo sàmí àmì àṣẹ iná ẹ̀ bá mi sàmí. Ọlọ́run ní jẹ́ arógun lẹ́ẹ̀ Yorùbá, àmì àṣẹ. Ọlọ́run bò ní jẹ́ ká rí ogun ẹ̀sìn, ogun kankan nílẹ̀ Yorùbá. Mo tún sàmí àṣẹ. Ẹ dákun, ẹ bá mi sàmí nítorí Ọlọ́run ọba. Ọlọ́run ní jẹ́ ká rí rúkèrúdò lórílẹ̀‐èdè tá a wà yìí, torí pé gbogbo ọgbọ́n táwọn ń dá ni pé kí wàhálà ó ṣẹlẹ̀, kí fìtínà ó ṣẹlẹ̀, kí já ẹ̀sìn ó ṣẹlẹ̀. Ní tí àwọn afẹ́ rí gbà ń bẹ̀ gangan ìní ò yá wa. Ní tí a fẹ́ rí gbà nù wàhálà yìí gangan ìní ò yá wa èèyàn, ní ò yá ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ní tí a fẹ́ kó ṣẹlẹ̀ gangan, ní tí a fẹ́ mú jáde, tí a fẹ́ fi gba Ògbómọ̀ṣọ́ wọlé, ẹjọ́ tí ò sí ń bẹ̀ tí a fi ń pe ẹjọ́ síbẹ̀, tí a ń fi wàhálà kó àpèrè Ṣọ̀ún bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí kíbàtọ̀ pẹ́ lẹ́sẹ̀. Mo sì fìlà forí adé bàbá. Ẹni dèrò ilẹ̀, ẹni dèrò ẹ̀yìn bàbá, ẹni dèrò ẹ̀yìn bàbá, àṣẹ apẹ́ lọ́nà lọ kánni kése. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fún wa lọ́ba rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fún wa lọ́ba onílàákàyè, torí wípé ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe mú un, báwọn alákatakítí ẹ̀sìn ṣe mú bí Mufti Ìwó tí ń pàṣẹ fọba, tí ń wálú Ògbómọ̀ṣọ́, tí ń mọ́ndéètì ọba wípé kọ́bọ̀ pọ̀ òun padà, ní tí ó lè ṣe nílùú rẹ̀ tí ò tó bẹ́ẹ̀, tí ò tó bẹ́ẹ̀ rárá, tí ò fẹ́ tó bẹ́ẹ̀ láti ṣe nílùú rẹ̀ sọ́ba tiẹ̀, tó sì wọnú ìlú òǹlù tí sì ń ṣe fọbọ lọ́ba, tí tó ń fohùn ránṣẹ́ sọ́ba ọba ọlọ́ba nílùú onílùú. Ẹ wá rí yẹn, Tí Yínúsà Ọjàgbó gangan wá mú ní baba àṣàlẹ̀, tó tún mú Olúwo tìlú Ìwó náà baba àṣàlẹ̀, tó mú àáfàá Jígini, àwọn oríṣiríṣi gbogbo àwọn àáfàá tí wọ́n wá sápamọ́ sábẹ́ rẹ̀, tó jẹ́ wípé àwọn míì gan àgbórúkọ wọn, wọ́n máa sọ̀rọ̀ gbígbà wọ́n ń sọ̀pọ́tì ẹ̀yìn rẹ̀ wọ́n wà, tí wọ́n wá dúró tirọ́, tí wọ́n dúró ti èké, tí wọ́n dúró ti ìkà, tí wọ́n dúró ti pé bó lè dogun bó dogun, bó lè di wàhálà kó di wàhálà. Wọ́n dúró ti wípé àní wọn ò ní rí yọ kúrò ńbẹ̀, nítorí wípé gbogbo ọ̀nà kọ́nà tó bá lè wù, ẹ rí i pé ọ̀kan lára àwọn alátìlẹyìn náà ti sọ pé kì bá fọ́ sílì wọlé, kì bá fọ́ wíńdò wọlé, kódà kó falẹ̀kùn ya kó fi wọ́ wọlé, ni ló fi wọnú ilé òye, ó ti débi, ó ti débẹ̀ náà, kò sí ẹnì kankan tó lè rí yọ kúrò ńbẹ̀. Àáfàá alágbájá, ẹ ràn wá lọ́wọ́ lórí rẹ̀. Àáfàá àtàmẹ̀dò, ẹ má jẹ́ kún ó rí yọ. Àáfàá òkè lọ́hùn, ẹ mọ̀ pé ní tẹ́ bá ti gbẹ́sẹ̀ lé, kò sẹ́ni lè ṣiṣẹ́ yín kó ń bẹ̀ mọ́, ẹ má wò wá ràn o, ẹ má jẹ́ kún ó rí yọ, tí ń ṣe fẹ́ràn tí fi ń ránṣẹ́ fáwọn àáfàá káàkiri. Ẹ wò àárín yẹn. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn tó dárúkèrúdò yìí sílẹ̀ tó dúró tì, ẹ rí i pé nǹkan kan ń bẹ lẹ́mìí tiwọn, nǹkan kan ń bẹ lẹ́mìí tiwọn, torí pé bí wọ́n ti ṣe ń sọ̀rọ̀ yìí, ó dàbí ẹni pé àwọn dúró láti ta ìran wọn, number one. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ kógun ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ní látara ogun yìí, ẹ rí i pé wọ́n ti ń sọ mọ́rọ̀ náà wípé ìbẹ̀ kò yẹ kí ọba Kìrìsìtẹ́nì tàbọ̀bọ̀ oníṣẹ̀ṣe kó jẹ́ nílẹ̀ Yorùbá. Ọba tí ó bá máa jẹ́ gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Wọ́n fẹ́ káńsù àwọn ìdílé tí wọ́n fi ń yan ọba, wọ́n fẹ́ káńsù àwọn ẹ̀sìn yòókù pé wọn ò gbọ́, wọn ò lẹ́tọ̀ọ́ sọ́ba, ọba jíjẹ nílẹ̀ Yorùbá. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣesí tí wọ́n ń ṣe lórí àpèrè, wọ́n fẹ́ káńsù gbogbo ẹ̀. Then gbogbo àwọn àṣesí Yorùbá, gbogbo àwọn àṣà wa, wọ́n fẹ́ káńsù gbogbo ẹ̀ pátápátá. Kó wá jẹ́ wípé àṣà tilẹ̀ Saudi pọ́nbélé ni wọ́n wá gbé wá síbí. Àwọn tí wàá gbàgbé wípé nínú àṣà Saudi tẹ̀yìn wá ń sọ yìí gangan, nínú àṣà Saudi tẹ̀ ń sọ yìí gangan, àṣà tiwọn náà wọnú ẹ̀sìn, èyí tí ọ̀dà ni wọ́n yọ kúrò ńbẹ̀. Kí ló dé táwa ń fojú kéré àṣà tiwa? Kí ló dé tá à ń da àṣà Yorùbá nù? Kí ló dé tá à ń mú gbogbo ẹ̀ mú pé gbogbo ẹ̀ ní ọ̀dà? Tí wọ́n bá lọ́mọ ọ̀dà, ọmọ ọ̀mọ̀wé sí gbogbo òwe ní ọmọ. Tí wọ́n bá sì lọ́mọ mọ̀wé tán yányán sí gbogbo òwe lọ́lọ́mọ ni. Kí ló dé tá à lè jọ finú konú ká fi kùn lólókun? Ntọ́ bá da nú àṣà wa, ẹ fi kalẹ̀. Èyí tí ò bá da ń bẹ̀ tọ́jọ́ mọ́ tẹ́lẹ́jẹ̀, ẹ yọ sẹ́lẹ̀gbẹ́ kan, tí ogun wa náà fojú rí wípé ọ̀nà tẹ́ ẹ rìn yìí, ọ̀nà tọ́tọ́, ọ̀nà tó dáa ni. Díàfọ̀ sẹ̀ríà sẹ̀ríà tẹ́ ń kígbe pẹ̀fẹ́ dà kalẹ̀, ẹ̀rù ò ní bà wá. Ṣùgbọ́n náà tẹ́ gbà wọlé, gbogbo àwọn rìkíṣí jàǹbá tẹ́ ń ṣe, gbogbo àìlóòótọ́ àìlódodo yìí ní jẹ́ kẹ́rù ọmọ bóńkálukú wípé tá a bá gbà yín láàyè, tẹ́ bá gbé sẹ̀ríà wọlé Yorùbá, sí gbogbo akọ́lẹ̀ gé lápá tán, sí gbogbo wa náà kọ́lẹ̀ padà sọdẹrú, gbogbo àwọn ọba náà lẹ́kọ́kọ́ lẹ́ padà lé kúrò lórí àpèrè bàbá wọn, tẹ́ máa lọ gbé àwọn mùsùlùmí wá láti Saudi kó a máa jọba lọ́wa lórí. Ó sì ti lẹ́tọ̀ọ́ tẹ̀yìn ń gbà. Bóyá ẹ̀yin tiẹ̀ ti tà á báyìí nìkan, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbowó, ẹ̀ dá padà. Tẹ́ bá ti gbowó lọ́wọ́ àwọn Saudi, ẹ dá owó wọn padà, ẹ lè rí wa tà. Tọ́lá wò ní farabalẹ̀ fún yín kẹ́ ẹ fi rí wa kó sínú kéèjì. A ní farabalẹ̀ fún yín débi pé ẹ fi kó wa sínú pen, tẹ́ ti géètì, tẹ́ tilẹ̀kùn pa. Irọ́ ni, a ní farabalẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá hàn sí mi gan ni, ó ṣẹ̀ṣẹ̀ hàn sí mi nítorí pé gbogbo wọn àwọn nǹkan agbára agbára ilẹ̀ Yorùbá tẹ̀ ń pé kódà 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 kódà, ẹ fẹ́ gba agbára lọ́wọ́ ọ̀ràn Yorùbá pátápátá. Àṣírí nìyẹn o. Ẹ fẹ́ gba agbára lọ́wọ́ ìran wa pátápátá. Tẹ́ bá ti wá gba agbára lọ́wọ́ ìran wa tá a lágbára mọ́, ìgbà yẹn lẹ́wàá sígun dé lẹ́pọ̀ àwọn ará bí táwọn wà di òǹdè mọ́ra, tí wọ́n di gbogbo ẹ̀ mọ́ra. Bàtàwọ̀ á sì ti da gbogbo tiwa nù, wọ́n wà mú wa mú gbogbo àtìyàn bá ń kéde ẹ̀ mọ́lẹ́lẹ́. Gbogbo ọgbọ́n yín nìyẹn. Mò ń padà bọ̀, ẹ gbádùn mi o. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ sì jẹ́ ká lajú àwa Yorùbá. Ẹ jẹ́ ká tẹ́tí wa kalẹ̀ o. Ẹ má jẹ́ ká bára wa ja ìjà tí ò ní ní làákàyè o. Ẹ má jẹ́ ká múra wa lọ́tàá lọ́nà tí wọ́n fi rí wa kó lẹ́rú, torí pé kí ni? Ẹ̀sìn Islam ni wọ́n ń pariwo. Àwa Kìrìsìtẹ́nì, àwa oníṣẹ̀ṣe, àwa mùsùlùmí tá a jẹ́ ọmọ ìran Yorùbá, ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Ọmọ ìyá kan náà ni gbogbo wa. Ẹnìkan ò lè mẹ́nìkan lágídí láti ṣẹ̀sìn míì. Ẹnìkan ò sì lè fẹ́ nìkan nípa ìyáká ipe inú ẹ̀sìn tó wà kúrò ń bẹ́ẹ̀, dandan ní kó mọ̀ ṣẹ̀sìn tèmi. Ayé ìjọ ọ̀nà ayé ìjọ òun gangan, ànábì ò rí ṣe. Ànábì ò rí ṣe láyé ìjọ òun, wọn ò rí ṣe. Tó bá jẹ́ kó bá ṣe é ṣe ni, Ọlọ́run ti káńsù gbogbo àwọn Kìrìsìtẹ́nì, yọ káńsù àwọn oníṣẹ̀ṣe, ẹ̀sìn Islam nìkan ni ó wà. Kí ló dé tí wọ́n wà láyé ìjọ òun dìse díbi àwọn tó ń lọ Mẹ́kà gan sì ń sọ dìsín yìí? Wọ́n ní àwọn ẹlẹ́bọ sí wà ń bẹ̀ dìsín, àwọn Kìrìsìtẹ́nì wà ń bẹ̀ dìsín, mùsùlùmí náà ń ṣe tiwọn. Tọkàn ò sì dí kan lọ́wọ́ tí ó sì dogun láàrin ara wọn. Kí ló dé táwọn fẹ́ dá wàhálà kalẹ̀? Ń padà bọ̀ wá, á gbádùn ara wa láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ṣẹ̀ríà ṣẹ̀ríà tí àwọn mùsùlùmí kan ń pariwo Nílùú Ọ̀yọ́, ọ̀rọ̀ ṣẹ̀ríà ṣẹ̀ríà tí wọ́n ń pariwo ní Ọ̀yọ́ State, wọ́n fẹ́ kó bẹ̀rẹ̀ látàwọn ibìkan ni. Wọ́n fẹ́ kó bẹ̀rẹ̀ látàwọn ibìkan. Kì í ṣe wípé òfin ṣẹ̀ríà gangan ni tí ń bà wá lẹ́rù. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀ látẹ̀yìn, ṣẹ̀ríà, òfin ṣẹ̀ríà nílùú aláwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń lò, láwọn agbègbè tí wọ́n ti ń lò lórílẹ̀-èdè yìí gangan, ó mú dẹ́rùn wá. Torí pé kí ni? Ẹni tí ó bá lùfin, wọn ò sá lè gbé kó lùfin. Ibi tí ó bá ti sí kèta, tí ò sí kùnsínú, tí ò sí àìnífẹ̀ẹ́ ara ẹni ńbẹ̀, tí ò sì sí ọ̀tẹ̀ ńbẹ̀, tí ò sí rìkíṣí ńbẹ̀, ṣé tiẹ̀ ń ṣe tèmi nì, ẹni ó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ ńlòfin ó gbé. Ṣùgbọ́n àníyàn àwọn tí wá ń bì kò sóòótọ́ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá alákatakítí yìí. Kò yẹ ká pè wọ́n láàfáà gan, kò yẹ ká pè wọ́n láàfáà torí wípé ààròkọ mi pè wọ́n ni àáfàá alákatakítí. Kò yẹ ká fà àáfàá kún torí pàníyàn wọn ò dáa. Àníyàn bógun sì fẹ́ délẹ̀, bí wàhálà sì fẹ́ délẹ̀, àwọn tí ń tà wá, ó dàbí ẹni pé tí ń gbowó gan, advance ti wà lọ́wọ́ wọn. Ń ló mú wọn gbé gbogbo ẹsẹ̀ láti wí pé by fire by force, wọ́n fẹ́ kó wa sí, wọ́n fẹ́ kó gba sínú kùkú nílẹ̀ Yorùbá. Kò sì lè ṣeé ṣe. Ṣẹ̀ríà yẹn, tẹ́ ẹ bá gbé wá láníyàn tó dáa, kí ló táwọn èèyàn ní fọwọ́ sí? Térò ọkàn yín bá dáa, tẹ́ ẹ lótìtọ́, tẹ́ ẹ lódodo lórí gbogbo ohun tẹ́ ẹ ń ṣe, nínú ọ̀rọ̀ yín òtítọ́ àtòdodo wà ń bẹ̀, nínú ìrìn ẹsẹ̀ yín òtítọ́ àtòdodo wà ń bẹ̀, nínú wáàsí tẹ́ ẹ ń ṣe jáde òtítọ́ àtòdodo ó wà ń bẹ̀, ìfẹ́ ọmọlàkejì, ìfẹ́ ara yín gangan ó wà nínú rẹ̀. Kí ló dé tá máa bẹ̀rù? Ṣùgbọ́n inú yín ò mọ́, kógun ó dé, kí wàhálà ó dé ni. Ẹ mọ ẹjọ́ dá, ẹjọ́ èké lẹ̀ ń dá, irọ́ lẹ̀ ń pa. Lẹ́yìn irọ́ lẹ̀ ń tò sí, irọ́ lẹ̀ ń packaging tó ń jẹ́ kí ọ̀rọ̀ yín kọ́, kí kẹ́rù yín kó máa bà wá, kó máa bà ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Pọ̀pọ̀lọpọ̀ èèyàn wá máa wò ń wò wípé hey, tí kìí sàwọn alágbàákò lélẹ́yìí. Ọlọ́run kò fi sọ rẹ̀ sọ wa, Ọlọ́run kò fi sọ rẹ̀ sọ wa. Ilẹ̀ rúfin ń bó ń kálukú. Mo fẹ́ ká wo fọ́nrán kan tí Almudir Ajígini tí wọ́n sọ̀rọ̀ nípa ṣàríà, ṣàríà, ṣàríà. Mo fẹ́ ká wò. Then kí ni à ń pè ní mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀? Ẹnu wọn náà mo ti ń gbọ́. Ṣé ó dáa kí odidi ìmáàmù mọ́ṣáláṣí, ìmáàmù mọ́ṣáláṣí tó ń dìdì ìrun jímọ̀ jumat, kó máa pa mùsùlùmí kan ní mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀? Mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀, sínú Àlùkùránì náà wọ́n ti fààyè jáde ní, àbínú àdìtì, àbínú tíra àwọn àfáà? Àwọn àṣà tí ò wu etí gbọ́ rárá, àṣà tí ò da, mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀. Ṣe rí iná ń jẹ́ kẹ́rù máa bà wá fa àwọn tó ń fi mùsùlùmí ẹgbẹ́ ara wọn wé tí ò da, mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀. Á padà rí mùsùlùmí gbẹ́gi o, bí tẹ́ ń bá bọ̀ yìí, á rí mùsùlùmí onísapá, àwọn mùsùlùmí oní omítoro, olómi ọbẹ̀. Á padà rí gbogbo ẹ̀ látẹnu yín torí pé ọ̀rọ̀ yín gan ò tí ì yé wa. Àwọn ò sì ní farabalẹ̀ fún yín. Èròǹgbà burúkú tẹ́ ẹ bá ní, àfi tẹ́ ẹ bá rìnrìn lọ́nà tó tọ́ ilé fi rọ́nà lọ. Mo tún padà bọ̀, àní sọ tán o, aṣọ kù ni.
Kèfèrí bá tún ti ń pariwo kí ọwọ́ pé ti gbọ́ ṣẹ̀ríà nínú ọ̀rọ̀ ṣẹ̀ríà ní tí wọ́n fẹ́ gbọ́nù àwọn kèfèrí. Kódà ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ wọn èfẹ́ gbọ́. Àwọn mùsùlùmí kan kóra jọ lọ́yọ̀ọ́, wọ́n láwọn fẹ́ ṣe nǹkan kan tá ń pè ní ṣẹ̀ríà panel. Wọ́n láwọn fẹ́ ṣe ṣẹ̀ríà panel yìí, wọ́n gbé dọ́dọ̀ gọ́vnọ̀. Èsì tí gọ́vnọ̀ sọ ni pé tó bá ti wà constitutional, àwọn ò tako. Ṣùgbọ́n tó bá ti wà unconstitutional, àwọn ó gbé ojú agan o. Ìyẹn ni àwọn méjì àbáwọn gbé láwọn kèfèrí bá tún ti ń pariwo kí ọwọ́ pé ti gbọ́ ṣẹ̀ríà nínú ọ̀rọ̀ ṣẹ̀ríà ní tí wọ́n fẹ́ gbọ́nù àwọn kèfèrí. Kódà ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ wọn èfẹ́ gbọ́. Débi pé a rí láàrin àwa tààjẹjára àfà táwọn kan ń distinguish wa pé tẹ́ ń differentiate wa pé àwọn ń ṣẹ̀ríà nu, àbáàlò náà o, àwọn ń ṣẹ̀ríà nu o, àwọn ń súnà nu o. Tẹ́ bá ti wá sọ̀rọ̀ ṣẹ̀ríà, wọn ò fẹ́ gbọ́. Ṣé mọ̀ pé gómìnà wa Christian ni wọ́n? Wọ́n bá ti gbọ́ ṣẹ̀ríà, àwọn ti rò pé kí ní àwọn mùsùlùmí yẹn nìyẹn.
Sharia panel ni wọ́n fẹ́ ṣe. Àwọn media àtàwọn Christian àtàwọn mùsùlùmí tọ́rọ̀ òye mùnáfìkì, wọ́n ń pariwo Sharia court. Àwa náà ta wá jókòó yìí, tí wọ́n bá sọ pé Sharia panel, Sharia court, ọ̀pọ̀lọpọ̀ wa náà àmọ̀ yàtọ̀ ẹ̀ ni mo wá fẹ́ ṣàlàyé yìí. Mo wá fi appeal sí gómìnà wa pé à wọ́n tètè bá sọ báwọn ẹni pé à ṣé báwọn ni ẹ lọ́ mọ́ ṣe, torí pé nù tí ọ̀ràn ìlú lọ́wọ́ òun ni kíní yẹn wà. Gbogbo ẹ̀yin náà tí ẹ̀rù wa ń bà, tẹ́ wọ́n sọ fún mùsùlùmí kan pé wọ́n mọ̀ ní ẹ ti fẹ́ gba ṣẹ̀ríà, gbogbo yín náà wọ́n lè gbé placard lé lọ, ẹ máa pẹ́ ẹ̀ nígbà o, ẹ̀yin náà ó sì gba placard wọn ẹ̀ lẹ́ẹ̀ nígbà, torí pé bọ́ta ẹni bá ṣáájú ẹni dọ́dọ̀ ìyá tó bí ni, lẹ́yìn ọ̀bà sọ́ra, ìyá ò ní fẹ́ fún yẹn lóúnjẹ. Ṣẹ̀ríà sẹ́rí, ṣẹ̀ríà panel in tó túmọ̀ sí òun ni pé àwa mùsùlùmí nìkan ní nǹkan ní nǹkan ṣe pẹ̀lú wa nínú. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé àwa mùsùlùmí tí nǹkan tó wá ní nǹkan ṣe pẹ̀lú wa, kò force nǹkan kan lé wa lórí. In tí ṣẹ̀ríà panel yẹn wà fún, advisory panel ni, wọ́n ní power of coercion. In tó tẹ̀ wà fún, tí wọ́n bá gbà láàyè, ìlú ó tó rọ̀ díẹ̀. In tó wà fún ni pé mùsùlùmí gbogbo àwọn tá a jókòó yìí, àwa wo àwọn wo ni ẹ jẹ́ onímọ̀ nínú wa, a yàn wọ́n. Àwọn wo ni ẹ jẹ́ onílàákàyè tó pé téèyàn bá ti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì fún wọn, wọ́n rí sí pẹ̀lú ẹ̀, tẹ́lẹ̀ jẹ́ notable person láwùjọ bí àwọn àgbàlagbà tẹ́ jòkó yìí, wọ́n wà ní panel yẹn. Àwọn ọ̀dọ́ wọ́n wà nú ẹ̀. Iṣẹ́ kí wá ni wọ́n máa ṣe? Arbitration, advice nìkan ní nǹkan lágbára láàrin mùsùlùmí nìkan sì ni. That is pé mùsùlùmí A wọ́n fẹ́ kọ ìyàwó rẹ̀, káwá gbọ́, káwá ní ẹ pè ọkọ, ẹ pè ìyàwó wá, káwá fọ̀rọ̀ Ọlọ́run bá wọn sọ̀rọ̀ pé fún di báyìí, kí ló dé tó fẹ́ kọ́kọ́ rẹ̀ báyìí báyìí báyìí, pé nítorí fẹ́ torí rẹ̀ kọ́kọ́ ẹ̀rí rẹ̀ rèé, nítorí fẹ́ torí ọkọ ìyàwó rẹ̀ ẹ̀rí rẹ̀ rèé. Káwá fún ẹ ní òfin tọ́lọ́run bá mú wá fún wọn, ká fi ṣàlàyé fún wọn. Táwọn méjèèjì bá gbà, ní ń tá a gbé kalẹ̀ ń tó nítumọ̀. Tẹ́nìkan bá gbà, tẹ́nìkan bá lóun ọ̀gbà, kò sí agbára kankan fún ṣẹ̀ríà panel láti lè sọ pé dandan ó gbọ́dọ̀ gbà. Tó o bá gbà, ó lọ ẹ̀wọ̀n. Kò ságbára kankan fún. Ìyẹn ṣe wá di tẹ́nìkan takò. Ṣẹ̀ríà panel, law of inheritance, ogún pínpín, pé mùsùlùmí ló kú, bóun Islam ṣe ní apégún rẹ̀, tí gbogbo àwọn ọmọ bá wá sọ́dọ̀ imam àbọ́dọ̀ kọ́ọ́dí, wọ́n bá sọ fún ẹ pé tọ̀, ọkùnrin ó máa mú 2 million, obìnrin ó máa mú 1 million. Òkú tó kú yìí, nígbà ó ti fọmọ sáyé, àbúrò kan, ẹ̀gbọ́n kan, wọn ò nínú ogún rẹ̀ mọ́ o. Àwọn tó tún nínú ogún rẹ̀ ní bàbá rẹ̀, ìyá rẹ̀, ìyàwó rẹ̀, àbọ́kọ ẹ̀. Yìí tí ṣẹ̀ríà panel wà fún un. Kò sí power of coercion kankan, kò sí ní kankan ṣe pẹ̀lú kèfèrí. Kódà kò lágbára kankan tó fẹ́ fi mú mùsùlùmí kan tó bá mú ìmọ̀ràn wá fún, tá a bá ní mi ò gbà. Ẹ̀gbọ́n àtàbúrò tẹ́jọ́ ń jà sógún, tẹ́jọ́ jẹ́ mùsùlùmí, tẹ́ bá kó ṣẹ̀ríà panel, tí ṣẹ̀ríà bá sọ fún pé à bó ṣe kó rí, bó ṣe kó rí rè, táwọn méjì bá gba, alhamdulillah. Tí kan ní wọ́n bá láwọn ò gbà, kò sí agbára kẹ̀kẹ́ tí ṣẹ̀ríà panel tó ní lórí rẹ̀ tí ó fi sọ pé dandan ó gbọ́dọ̀ gbà. Iṣẹ́ tí ṣẹ̀ríà panel wà fún nù. A dẹ̀ rí ń tọ́ back ẹ̀ nínú constitution wa, nínú òfin tán lò lé lórí, section 38, ó back ẹ̀. Section 38 ní chapter 4, Nigeria 1999 constitution as amended yìí pé every person shall be entitled to freedom of religion, thought and conscience. So ẹ̀sìn wa ó ti yé wa. Gbàtẹ́sìn wa ti yé wa tó jẹ́ ìsìláàmù yẹn, ìgbà báyìí la máa ṣí mọ́ṣáláṣí wa, ìgbà báyìí la máa tì í, ìgbà báyìí ibi báyìí láti máa ṣàlùwàlá, báyìí láti máa ṣe, ẹni báyìí ló jẹ́ ìmáàmù wa, àfẹ́ ẹni báyìí.
Ẹni báyìí jẹ́ ìmáàmù wa tẹ́lẹ̀, àfẹ́ mọ́, ẹni báyìí la fẹ́. Àwa la mọ òfin tó tu tó dé. Constitution dẹ̀ fún wa lágbára pé a lè ṣòfin yẹn, ká máa lò láàrin ara wa. So section 38 òun ni mo sọ yẹn. So ìyẹn ò ní ìdí àṣẹ̀ṣẹ̀ gbé wá bá governor, tàbí tá a bá gbé wá bá governor, ká wá mọ́ ṣàlàyé rẹ̀ fún governor lọ́nà tí governor fi rò pé àà, ìyẹn ò ṣe ní ìdí à ń gbé wá bí náà. Kálukú wa la láòfin tá ń lò nù ẹ̀dẹ̀ wá ń sìn. Òfin kọ̀ọ̀kan tí family kọ̀ọ̀kan bá ń lò, òfin kọ̀ọ̀kan tí association kọ̀ọ̀kan bá ń lò, òfin kọ̀ọ̀kan tí ẹ̀sìn kọ̀ọ̀kan bá ń lò, tí ó bá ti tako òfin ìlú, òfin ìlú ọ̀tọ̀ bọ̀. Ìyẹn ló fà ló fi jẹ́ pé tọ́rọ̀ bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, àbọ̀rọ̀ ọlé, àbọ̀rọ̀ community, tí wọ́n bá gbé dé court, ẹ rí pé àwọn adájọ́ gan tí wọ́n máa ń sọ fún ẹni pé ṣé kò sáwọn àgbààgbà nú ẹbí yín ni? Ṣé ẹ lófin tó guide ẹbí yín tí òfin wò sí tako òfin ìlú? Ṣé kò sáwọn àgbààgbà nú mọ́ṣáláṣí yín ni? Ẹ ṣe á gbérú ọ̀rọ̀ eléyìí wá sí kóòtù. Ìyẹn náà ń pè ní non-adjudicative method of resolving dispute. So ẹ wá wò, torí pé ṣẹ̀rí àti jáde ńbẹ̀, ẹ wò báwọn kèfèrí ṣe fọ́n sórí net. Àwọn mùsùlùmí ti fẹ́ dàlú o, wọ́n fẹ́ máa lo ṣẹ̀rí àlẹ́ lórí o. Ṣẹ̀ríà panel is a ṣẹ̀ríà court. Now, ṣẹ̀ríà panel mo ṣàlàyé o. Ṣẹ̀ríà court ń tiẹ̀, òun ní nǹkan ṣe pẹ̀lú pé constitution gangan ló lè fọwọ́ sí, torí pé ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti fàṣẹ sí. Tí wọ́n bá fàṣẹ sí yẹn, ìyẹn lè rán yẹn lẹ́wọ̀n, ìyẹn lè pààyàn, ìyẹn lè gba property lọ́wọ́ ẹni tí ó bá ṣòjóró. Àmọ́ ṣẹ̀ríà panel kò lè rán yẹn lẹ́wọ̀n, kò lè pààyàn, kò lè seize property, kò lè confiscate property. So kí wá ní wàhálà tó wà níbí yẹn? Ṣùgbọ́n nítorí pé wọ́n ti gbọ́ ṣẹ̀ríà. So mo wá ń ṣàlàyé fún wa ń sìn pé Ọlọ́run dákun, kó bá ní ṣàánú gómìnà wa sí. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń gbọ́rọ̀ ṣẹ̀ríà, àkọ́kọ́ náà, ẹ lọ gbọ́ yé pé ṣẹ̀ríà ó wà ní òfin Nàìjíríà o. Ó ní àwọn apá abitẹ́ tí ń lò ní o. Tẹ́ fi mọ̀ pé nígbà táwọn èyìnbó dé ní etí kìíní kan tí wọ́n dé wọ 1819 tí wọ́n dé, nínú ṣẹ̀ríà, ìdájọ́ tí wọ́n bá lórí ilẹ̀ méjì ni. Wọ́n bá traditional law, wọ́n bá lórí ilẹ̀, wọ́n bá ṣẹ̀ríà law lórí ilẹ̀ ní Nàìjíríà ni mo ń sọ o. Nígbà táwọn òyìnbó dé, ibi táyì mùsùlùmí ò ti máa dúpẹ́ fún àlánú. Ẹ kẹ́ lọ dúró déédéé bí ẹ̀sìn yín, kí ẹ má bàa jìyà láyé àti lọ́run. Ìgbà táwọn òyìnbó dé, 1819 years tí ẹ dé, tí ẹ ń rule wa, tí ẹ fi rule wa wọ 1960 tá a gba independence, òfin òyìnbó ni ẹ gbé wá fún wa. Wọ́n wá bá òfin méjì lórí ilẹ̀ ayé ní Nàìjíríà. Wọ́n bá òfin traditional, òfin àwọn bàbá wa, òfin kíyàwó àtìyálé wọ́n máa jà, ká wá bu omi sínú odó, káwọn méjì ó máa gún omi, wò dé gbọ́dọ̀ tàdánù, ká wá kó igi fún àwọn géńdé Ọlọ́run pé bómi bá ti tàdánù, ẹ máa nà wọ́n. Ọ̀nà wo lómi ò nígbà tàdánù nínú odó? Wọ́n bá ń lẹ̀. Wọ́n bá òfin káfẹ́ àwọn apá kan, sọ́mọ àlè lọ́mọ yà bí èso ọmọ àlè ẹjù odò, bódò bá gbé lọ ọmọ àlè ni, bódò bá dá padà kìí sọmọ àlè. Àwọn òyìnbó wọ́n bá òfin yẹn lẹ̀. Òfin pé àfẹ́bejì, ọmọ bú níbejì, ẹ máa pa bejì, wọ́n bá ń lẹ̀, traditional òfin. Wọ́n bá òfin pé Ṣàngó nídìí òòṣà, Ṣàngó nídìí ẹbọ, Ògún, Ògún pààyàn, ẹbẹ́ orí rẹ̀ sógún, ẹfèèyàn rúbọ, wọ́n bá ń lẹ̀. Wọ́n wá bá òfin ṣẹ̀ríà ńlẹ̀. Àwọn òyìnbó wá gbé méjèèjì wò, wọ́n yẹ méjèèjì wò, àfà, wọ́n cancel òfin traditional, wọ́n wá fi òfin ṣẹ̀ríà, wọ́n wá mú papọ̀ mọ́ òfin táwọn náà gbé wá, ó wá wà nú òfin. So a ní common law, equity A ní sharia law ó wà, customary law ó wà. Jẹ̀mọ́, nígbà táwọn olóòsà wa múra kankan kan sìn, àwọn gbàjọba padà, ẹni wọ́n kàn ń pa mí ni. Ọ̀nà wo lẹ́gbàgbàjọba? Ìgbẹ́ ń ṣe tí ọba ń tẹ́ èbó gbé wá gẹ́gẹ́ lọ. Àwa mùsùlùmí, àwa kọ́lá sọ fáwọn èbó pé ẹgbà tiwa. Nígbà táwọn náà yiri ẹ̀ wò, wọ́n rí pé àà, ẹ mẹ́jà parọ́, kí ni yóò ṣe condemn, torí pé kò sí òfin Ìsìláàmù tó.